Ọ̀rọ̀ rẹ ò gbẹ́bọ, bẹ́ẹ̀ ni ò gbé tutù. Nǹkan ẹyọ kan péré báyìí lọ́rọ̀ rẹ gbà. Tó o bá gbàgbé, mo máa ń sọ fún ọ ní gbogbo ìgbà wípé lọ́mọ ń ta tó o lákàkún lórí ẹ̀ rárá. Òun gangan ní solution.
Ó tiẹ̀ ṣe ní roof over your head. O tún níyàwó tó tún tọ́jú ẹ, ó wá dára nù. Well ṣá, èmi ń lọ sí party, ó dẹ̀ máa di ọ̀la kékeré. Màá jayé orí mi, mi ò mẹ́yìn ọ̀la. Ó ibi ìbáyìí mo gbà kọjá lálẹ́ àná. Kọ́lá, Kọ́lá. Àjọmọ̀ mi pé ìwọ gangan ni ṣùgbọ́n àbúrò. Àjọmọ̀ kí ni? Owó tó ní lọ́wọ́ ni mo ṣe fẹ́. Kò tún wá lówó mọ́. Ojú ti lọ. So what are we talking about?
Mi lè imagine kí wá sí hospital kí wá rí òkú ọkọ mi. Ó padà bí wípé mi fúnra ara mi gan kí n para mi ni.
Mọ́ṣúárì wo lọkọ mi wà?
Ọkọ yín ò sí ní mọ́ṣúárì, hospital ló ṣe.
Ẹ kò fi wá rẹ báyìí, kò fi kọ́ ẹ jáde kó nílé ọkọ ẹ. Kí ló ń ṣe? Ọmọ ilé jáde nínú àwọn ọmọ wọlé mi tó wà responsible tọkọ ẹ. Kí ló ń ṣe náà? Ó lè yẹ̀rọ ẹ brain.
Yes. I'm thinking I should. Mo sùn tẹ́lẹ̀ ní but kò need. I think I.
Ẹ fẹ́ jẹ́ o. Kúkú lè yẹ. Ojú mi o. Efiri yìí ẹbọ ti fi ẹbọ ti gbà.
Wípé ipò burúkú tí ó wù mí tí wọ́n lára ò lè fi tọrọ fúnra ẹ̀ tí mo wà yìí, ìwọ ló fi mí sínú ẹ̀.
Kọ́láwọlé, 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 wait. Bá mi rẹ́.
Join this weekend on Premium TV.
Adekaz